Ìṣẹ́jú àáyá ní ìròyìn.
Ìròyìn níṣẹ́jú àáyá.
Ìkànnì Jígí Alára 24.
Ó tún ti yà òwe jájọ gbọ́.
Lóní ṣókí la mú àwọn ìròyìn yìí wá.
Ìròyìn níṣẹ́jú àáyá.
Ẹ kú dédé àsìkò yìí ó káàkiri gbogbo àgbáńlá ayé. Ìròyìn ìṣẹ́jú àyà láti iléeṣẹ́ Jígí Alára 24. Orúkọ tèmi ni Ọ̀dẹ́mọ̀ Abímbọ́lá Babalọ́lá. Peter Obi sọ fún Ọ̀nànúgà kó tọrọ àforíjì kó sì sanwó ìtanràn, àìjẹ́ bẹ́ẹ̀. Ẹgbẹ́ APC ṣèwọ́de lẹ́kìtì, wọ́n ní alága wọn kó pálíétìfù jẹ. Wàhálà láràárọ̀-mí òwú, aráàlú làwọn kò fẹ́ ọba tó wà nípò, làwọn jàǹdùkú bá dáná sun ààfin. A kò ní bojú wẹ̀yìn lórí ìwọ́de yìí, Àbújá ni yóò sì ti bẹ̀rẹ̀, Ọmọyẹlé Sowore ló sọ bẹ́ẹ̀ o. Ẹgbẹ́ ọmọ Ìlọrin ti sọ̀rọ̀, àwa kò lọ́wọ́ nínú ṣíṣe ìwọ́de tako ìjọba Kwara àti Nàìjíríà o. Lórí ìwọ́de táwọn èèyàn fẹ́ ṣe, Àtìkù ju òkò ọ̀rọ̀ lu Tinubu. Ìlédìí 85 láàrin ọjọ́ 6, àwọn ọmọ Nàìjíríà dá owó fún ẹbí tó bí ọmọ mẹ́rin lẹ́ẹ̀kan náà, gbogbo owó náà sì jẹ́ mílíọ̀nù 2.4, ₦4.2 million. Èèyàn 229, 239, ló ti bá ìṣẹ̀lẹ̀ ilẹ̀ yíyọ̀ tó wáyé ní Ethiopia lọ. Jẹjẹrẹ ọyàn mú mi nígbà méjì lẹ́ni ọdún 23, 23 years old, wọ́n fi iṣẹ́ abẹ fá ọmú mi méjèèjì, ọkọ àfẹ́sọ́nà mi kọ̀ mí sílẹ̀. Ọkọ̀ òfurufú já lulẹ̀ ní Nepal, èèyàn 18 jáde láyé. Ogun làwọn tó ń pè fún ìwọ́de ń fẹ́ o, a ò fẹ́ lágbègbè wa, àwọn àgbà Yorùbá sọ̀rọ̀. Àwọn òṣìṣẹ́ kan yóò gbowó ìfẹ̀yìntì ṣáájú kí wọ́n tó fẹ̀yìntì. Kamala Harris rí àtìlẹ́yìn tó yẹ láti borí ìbò abẹ́nú di olùdíje ààrẹ fẹ́gbẹ́ òṣèlú Democratic. Bàbá Mohbad ṣe àyẹ̀wò tuntun fún òkú ọmọ rẹ̀ láti mọ irú ikú tó pa á. Aya kan àti ọmọ mẹ́rin ni mo ní o. Àwọn obìnrin tí ẹ̀ ń fi àwòrán wọn hàn kì í ṣe aya mi, ohun tí ẹ̀ ń ṣe fún mi ń dùn mí, Akpabio ló sọ bẹ́ẹ̀. Tó kì í dùn kó pọ̀. Àníríjì báyìí lọ lábala ìròyìn ìṣẹ́jú àyà láti iléeṣẹ́ Jígí Alára 24. Ẹ má gbàgbé láti bá wa subscribe sórí Jígí Alára kí ẹ sì tan agogo ìsọfúnni pé àtúntò fi ohun tuntun síbẹ̀. Tó orúkọ mi ò yí padà o, èmi ní Ọ̀dẹ́mọ̀ Abímbọ́lá Babalọ́lá. Títí di ìgbà mìíràn tá ó fi ire àtayọ̀ pàdé, ire o, ire lójú owó ń rí.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.